Going back. Koiki Media, live and direct. Yorùbá nation, no going back. Ẹ wọ́n ní kò lè wálé, àwọn ló ń sọ bẹ́ẹ̀. Ilé ọmọ ń bá baba lẹ́rù. Ẹ mo kí gbogbo àwọn èèyàn wa, àkúṣe takuntakun, kò ní sú wa, kò ní rẹwà. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Ẹ ilẹ̀ Yorùbá ló ń pè bíbà. Live and direct. Koiki Media, live and direct. Yorùbá nation, no going back. Ẹ wọ́n ní kò lè wálé, àwọn ló ń sọ bẹ́ẹ̀. Ilé ọmọ ń bá baba lẹ́rù. Ẹ mo kí gbogbo àwọn èèyàn wa, àkúṣe takuntakun, kò ní sú wa, kò ní rẹwà. Adélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Ẹ ilẹ̀ Yorùbá ló ń pè bíbà. Live and direct.
Àgbo kékeré tó kó atọ́ wàá gbó àtọ́ àpẹ́ bí wọ́n pẹ́ ṣe pẹ́ láyé àlùbáríkà àwọn tó lọ́jọ́ èlò ó sì máa rí nìyẹn. Aṣáájú mi o.
Mo fi ń kó jẹ́ ni kó rice, kó òróró, kó turkey.
Beautiful weather ní Africa, o lè compare sí Europe láíláí, because tó bá tẹ̀ ń kọ́kọ́ rí weather yẹn, wàá mọ̀ pé ìyàtọ̀ wà between Europe and Africa. Africa dẹ̀ ló ń pè ní ilẹ̀ Yorùbá. Tó bá ti mọ̀, tó bá ń pè Africa, Africa òun gangan ní ilẹ̀ Yorùbá. Àwọn òyìnbó dẹ̀ mọ̀, wọ́n mọ̀ pé nígbà tá a bá ti ṣe àṣeyọrí ẹ̀, àárí ọ̀nà àbáyọ. Ìyẹn ló ṣe ń lock wa, lọ sí fẹ́ yẹ ká débi tá à ń lọ. Ṣòro mi yẹn bó ṣe fresh. Benin ló ń pe bíbà nígbà tá à ń dúró fún mọ́tò ìlú tó ń gbé wa lọ sí Togo. Àwọn mọ́tò tó ń lọ sí Togo. Koiki Media, bringing the world closer to your doorstep. Áfíríkà ló ń pe bíbà. Ṣé òun náà rí òrùn? Orí òrùn yẹn bó ṣe ń tà, tó ń ta yọ́yọ́yọ́, ta sí mi lójú. Vitamin. Amadélẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí i, mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹ̀rẹ̀ kó palẹ̀mọ́ lọ́tún lọ́sì.